Wọ́n làbájáde ni wípé agbẹjọ́rò ìjọba àgbà tá a mọ̀ sí Lagos State Attorney General, ó láṣẹ láti sọ pé ẹni báyìí làwọn fẹ́ pè lẹ́jọ́ àti pé ẹni báyìí làwọn ò ní fẹ́ pè lẹ́jọ́. Àṣẹ yẹn wà lọ́wọ́ ẹ̀. Tó bá dẹ̀ ti sọ àṣẹ yẹn pé báyìí ló ń ṣe fẹ́ ṣe nǹkan òun, kò sílé ẹjọ́ tó lè yẹ lọ́wọ́ wò pé òun ò ní, àwọn ò lágbára, pé òfin Nàìjíríà ló fún Attorney General ní agbára láti decide ẹni tí wọ́n fẹ́ pè lẹ́jọ́, wọ́n tó fẹ́ fẹ̀sùn kàn àti ẹni tí wọ́n fẹ́ fẹ̀sùn kàn, pé wọ́n dẹ̀ sọ wípé wọ́n gbọ́dọ̀ wá bá gba permission lọ́dọ̀ ẹnìkankan kó tó lè lórí agbára bẹ́ẹ̀. So n ta gbé wá síbì kò sínú nǹkan tó yí adájọ́ lè ràn wá lọ́wọ́ lórí ẹ̀, nítorí pé iṣẹ́ ẹ̀ ló ń ṣe bó ṣe nìyẹn. Tó wà ńbẹ̀ ni pé ẹ mọ̀ wípé ilé ẹjọ́ kìíní ni, a tún ní ilé ẹjọ́ kejì tá ń pè ní Court of Appeal, ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. A tún ní ilé ẹjọ́ kẹta tá ń pè ní Supreme Court, tó yẹ pé bẹ́ẹ̀ ni ilé ẹjọ́ gíga pátápátá. So àwa máa pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórí eléyìí. Eléyìí ò ń ṣe wípé à ń lépa ẹnikẹ́ni. Nǹkan tá a fẹ́ fìdí múlẹ̀ ni wípé bó bá ṣe tọ́ ló yẹ ká ṣe nǹkan. A gbọ́dọ̀ máa gba ọ̀nà ìbúrú láti máa ṣe nǹkan. Kì í ṣe pé à ń lépa Naira Marley àbí à ń lépa Sam Larry àbí ẹnikẹ́ni. A máa fẹ́ kí àwọn agbófinró wọ́n tẹ̀lé òfin. So wọ́n ní wọ́n tẹ̀lé òfin báyìí. Ntí adájọ́ àgbà bíi sọ nìyẹn. Àmọ́ wàá tún máa pẹ́jọ́ kò tẹ́mi lọ́rùn pé wọ́n tẹ̀lé òfin títí. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ọjọ́ Mohbad, kì í ṣe nǹkan tó lè kú. Pẹ̀lú ògo Ọlọ́run, a ó bẹ̀rẹ̀ sí máa jà náà ní títí tá a fi rí ìdájọ́ justice ṣe.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ifá kan ní ìsáǹsà ní kíra àwọn méjèèjì jẹ́jẹ́jẹ́. Dífá fẹ́ gbé ayé àbùfẹ́ gbà wo òdi ọ̀run. Bọ̀rọ̀ kínní ọ̀run wọn ò ní jẹ́ kíta yóò tẹ́. Bọ̀rọ̀ kínní ọ̀run ẹgbà wá tẹ́yẹ ń tẹ́ lọ.
Alárágbó, otherwise called astral mates or heavenly mates. Ó jẹ́ àwọn ikọ̀ wa, our unseen self, our spiritual self.
Orúkọ tèmi ni Ganiyu Ọba, ọba eléré àgbáyé. Àkọ́kọ́, kí nìdí tá a fi ń bọ ẹgbẹ́? Ẹgbẹ́ jẹ́ ntí kálukú mú láti òde ọ̀run. Ìwọ tó bá yẹ pé lógo ni ẹ tó fẹ́ lógo ẹ lò ó láti jọmọ ẹlẹ́gbẹ́ adè láti máa ṣètùtù ẹ̀ lẹ́ẹ̀ ó kéré jù lẹ́ẹ̀kan lọ́dún ká máa ṣọdún fún un. Bí a bá ṣe é ṣe bẹ́ẹ̀ ni ògo wa ṣe máa tàn sí gẹ́gẹ́ bí ọmọ ẹlẹ́gbẹ́.
Ifá kan ní ìsáǹsà ní kíra àwọn méjèèjì jẹ́jẹ́jẹ́. Dífá fẹ́ gbé ayé àbùfẹ́ gbà wo òdi ọ̀run. Bọ̀rọ̀ kìíní ọ̀run wọn ò ní jẹ́ kíta yóò tẹ́. Bọ̀rọ̀ kìíní ọ̀run ẹgbà wá tẹ́yẹ ń tẹ́ lọ. Ìyẹn túmọ̀ sí wípé bá a ṣe ń ṣe lóde sáláyé yìí, bẹ́ẹ̀ náà ni àwọn kan, àwọn èèyàn wa, bẹ́ẹ̀ náà wọ́n ń ṣe lóde ọ̀run. Àwọn kan ló jẹ́ alájọṣepọ̀ wa kó tó di pé a wá sórílẹ̀ ayé. Torí náà bá ṣe wá wá sórílẹ̀ ayé yìí, kò ní dá kó jẹ́ wípé a gbàgbé àwọn irúfẹ́ èèyàn bẹ́ẹ̀, torí pé àwọn lẹ́nìkejì wa, wọ́n dúró gẹ́gẹ́ bí alábàásọ wa, wọ́n dúró gẹ́gẹ́ bí alábàáṣe wa. Ẹ ṣe gbogbo ẹ̀dá tí Olódùmarè dá látòdì ọ̀run wá sílẹ̀ ayé ló lẹ́gbẹ́. Tó bá ti jẹ́ pé òun mí èmi Olódùmarè, òun gba afẹ́fẹ́ Olódùmarè, òun ṣe ilé ayé bá ṣe ń ṣe ilé ayé yìí, a ní ẹgbẹ́. Torí pé n tá à ń pè ní ẹgbẹ́ ni pé ọ̀wọ́ ènìyàn, ọ̀wọ́ àwọn alájọṣepọ̀ wà. Níwọ̀n ìgbà tẹ́ ẹ bá ti lè rìn, tẹ́ ẹ lè rí òjìji yín, ó túmọ̀ sí wípé gbogbo wa la lẹ́gbẹ́. Ẹnì kejì wa lòjìji wa tá à ń wò lẹ́yìn wa náà. Torí náà kò sẹ́ni tó Olódùmarè dá, ó lè jọ́kùnrin, ó lè jóbìnrin, gbogbo ẹni tó Olódùmarè dá tó ní ẹsẹ̀, tó ń rìn, tó ní apá tó pé níye, gbogbo wa la jọ lẹ́gbẹ́. Ṣé rí ẹgbẹ́ tá à ń sọ yìí, ó ní grade. Ilẹ̀ fi lè rí wọn gẹ́gẹ́ bí ẹni wípé bóyá wọ́n dàbí àkàndá yàtọ̀ sí àwọn kan. Ẹ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa òrìṣà, àwọn kan ni ẹni tí òrìṣà dà. Èèyàn náà làwọn náà, ṣùgbọ́n àwọn tún yàtọ̀ sí èèyàn lásán. Torí náà ẹgbẹ́ tá wá ń sọ yìí, bó ṣe ní ìpele nípele yìí náà ló máa ń sọ bí àwa gangan ṣe jẹ́ nínú ayé. Ẹ rí i pé gbogbo wa lè wà ní equal rank lóde ṣàlàyé. Bá a ṣe máa lọ lórí, a máa lẹ́lẹ́mu, a máa lọ́mọ ẹ̀yìn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ẹgbẹ́. Bó bá ṣe gbé wọn sí, òun ni wọ́n ṣe máa sọ pé ẹlẹ́gbẹ́ lélẹ̀, kò sẹ́ni tí ò lẹ́gbẹ́, kò sẹ́ni tí ò lẹ́gbẹ́. Bá bá ṣe wá ń tọ́jú wọn sí, òun náà la ṣe máa ń rí ègbé wọn sí, òun náà wọ́n ṣe máa ń kẹ́ wa sí.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.